Babaládò tí wọ́n kó ti ya wèrè, olórí burúkú ẹ̀dá ni ẹ́. Wọ́n ń sọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ Ògùn bẹ́ẹ̀ yẹn.
Governor Ogun State ò ní soríire wàláì. Ẹ kàn fìyà jẹ àwọn ará Ogun State ni. Ẹ wáyére, ẹ wáyére, olórí burúkú ni yín.
For all those who have resorted to sponsoring social media attacks or even sponsoring fake litigation, we know you are going to end up in an IDP. You know what an IDP is? Ó yẹ nǹkan tí mo ń sọ. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí.
Ẹ wò bí gbogbo state yín ṣe rí. Kò sọ ní Ogun State tí mo lọ kó darí. Ayé yín ti bàjẹ́.
Kò dẹ̀ ní dá fún ẹ. Ìpínlẹ̀ Ògùn tó yẹ pé bẹ́ẹ̀ lèmi wà, tí mo ti ń jẹ, tí mo ti ń mú, tí mo ti ń ṣe yọ̀tọ̀ mi, tí mo ń bọ́yàwó, tí mo ń bọ́mọ. Tá láwọn olórí gidi ni wọ́n wá sọ pé kò sí àwọn kan, kò sí èèyàn gidi nípínlẹ̀ Ògùn. Owó bí tí wọ́n bá mú ẹ kọ́lọ̀ tiẹ̀ mọ́ bà kó jẹ wà dáadáa, inú mi ò ní dùn. Nítorí àmọ́ yẹn fi àsìkò ìbẹ́ gbogbo àwọn bàbá àgbàlagbà nípínlẹ̀ Ògùn, látòrí bàbá wa Ọbásanjọ́, lórí bàbá wa Ọ̀ṣọ́bà, lórí bàbá wa Ìbíkúnlé ọmọ Amósù. Ó ti yẹ yín náà, ẹ má wo ọmọ ìníran, olórí burúkú ọmọ ni o. Nítorí bẹ́ẹ̀ mi ṣe wà, ọmọ Ògùn State lẹ́mí. Ẹ̀yin náà wo Ògùn State tó ní kò dáa. Ẹ wo bí ìlú ìṣe rí, ẹ bí ògbẹ́ ṣe rí. Ṣáà pé olórí burúkú lọmọ yẹn ṣá, àbáyé ẹ̀fẹ́ bàjẹ́ ni. Ó dẹ̀ ń bú yẹn, ó ń bú gbogbo àwọn bàbá, ó ń sọ̀rọ̀ sí wọn. Ìwọ̀n ń ṣépè fún gómìnà tiwa tó yẹ pé òun là ń gbádùn jù, tí gbogbo ẹ̀ ń lọ bó ṣe tí ẹ filẹ̀ fún wa. Àbóyáwé iná ẹ wọ ọmọ bọ́, ẹ má bá mi sọ, filẹ̀ fún wa bí òye ṣe dáadáa, ẹ filẹ̀. Continuity in Ogun State. Ó ti yẹ Ìbàdàn tí wọ́n ń sọ yìí, ó ọmọdún tí Ìbàdàn ti wà ń bẹ̀ náà, tó yẹ pé tàbá là ṣe tíátà ń bẹ̀ ọ̀hún nílé ọ̀hún níbi tó ń yàgbẹ́ sí àníkáyọ̀ dáwọ́ tẹ̀lẹ̀ ní tí bá ṣe ṣe Ìmákindé. Ọ̀ṣun tí wọ́n ń sọ yẹn, tí wọ́n ń pariwo pé wà kó lọ Ọ̀ṣun, ó kó Ọ̀ṣun ló máa gbé wọ́n tó pa kẹrẹ́ olórí burúkú tó ń gbé káàkiri. Tí òun Yorùbá lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, Babaládò, eléyìí tó ṣe èmi àbẹ́ sọ, èmi ẹ̀gbá ni mí. Ó ti yẹ akúnwé òun ọmọ mi sí. Wọ́n gbọ́dọ̀ rí ẹ lábẹ́òkúta, tó máa yẹ lábẹ́òkúta, wọ́n máa ṣiṣẹ́ léṣe gan, wọ́n máa bójú ẹ jẹ́. Ó yà dúró sọ́ọ̀ṣù State yẹn, oko onírú yín náà máa ń gbé olórí burúkú, wọ́n máa tọ̀hún ìwà kò dẹ̀ sí lọ́wọ́ ẹ. Bàbá orí ọmọ ansat, ẹ lọ́ bá wa kilẹ̀ fọmọ yẹn gan. Wèrè tẹ́ ń fún lágbo, ó ti já o. Ogun State tó dẹ̀ já sí, ó máa bẹ́ yẹ fònìyàn, ó ti yé yín náà. Ẹ di abá sọ pé agbọ́n bí tó ti ń gbọ́. Mo náà pé Sunday Igboho, àwọn nọ́mbà yìí ẹ jẹ́, àwọn náà fún ẹ ní mọ́tò tó ń gbé kiri, mọ́tò lásẹ̀ǹtì ẹ̀kọ́ hospital ló wà tó tún ti ń tọrọ owó fún láti fi túnṣe. Ó fẹ́ máa sọ̀ọ̀sì gómìnà tí wọ́n fẹ́ máa sọ̀ọ̀sì àwọn àgbààgbà tó wà nípínlẹ̀ Ògùn nínú Ìbíkúnlé wa mọ́sù. Bàbá àgbàlagbà ẹni táwọn ń jẹ́nu ọlẹ́, táwọn múnú ọlẹ́, táwọn èèyàn pàtàkì wà ń bẹ̀, wọ́n fẹ́ máa sọ̀ọ̀sì, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Omi tó bá tínú bá ń gbé ẹ, máa bọ̀ ní ráńdà, kó wá wọn nǹkan tí wọ́n ti fowó ṣe sábẹ́òkúta lọ sí Yewa, kó wo bí gbogbo náà ṣe ń tó dà kó rí ẹ ti burú. Èmi ò fọ́ fún ẹ o. Tí gbogbo àwọn èèyàn bá dákẹ́ lógùn State, tí wọ́n bá lè sọ̀rọ̀, èmi ready láti bá ẹ sọ kí bá ẹ fà. Ó dà pé ó ti yáwé oníṣẹ́ tó bá fẹ́ kọ́ṣẹ́, wá kọ́ṣẹ́ shoemaker lọ́dọ̀ mi. Èmi níṣẹ́ tèmi ṣe, mo ṣe shoemaker, mo ṣe tíátà, gbogbo nǹkan ni mo ṣe. Ó dà pé ó ti ya wèrè, olórí burúkú. Ó máa gbòtẹ́ẹ̀lì náà, hòtẹ́ẹ̀lì 15 lọ́wọ́ máa wá kiri. Irú yín máa ń yọ bátìrì wọnú inú bedroom ni. Ó dà pé òun sin ṣá, ayé ẹ fẹ́ bàjẹ́, olórí burúkú, ọmọ òfò. Wọ́n á sọ pé ìpínlẹ̀ Ògùn tó pé wọ́n náà àgbà gidi, wọ́n ṣe kí ni kò wá sọ pé ṣẹ̀ ni ó fẹ́ bá iléeṣẹ́ onílé iṣẹ́ jẹ́. Wọ́n á sọ pé wọ́n mú làkòkò lákòókò táwọn èèyàn mú táwọn fi dá ìwọ mú òfin ya wèrè. Àwọn tó ń fa kíní tibí gan, wọ́n máa ń fọpọlọ sọ̀rọ̀ ni. Ó dà pé òun sin kò dẹni dá fún ẹ. Èmi ni mo sọ̀rọ̀ akúnú ẹ̀rù ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ó lè bá mi fà ẹ́ níbi ẹ̀ tó bá ti tínú bá ti bí ẹ, tà sí mi, kémi náà tà sí ẹ, wàá mọ̀ pé kan jù kọ lọ. Torí ẹ bá fẹ́ wá yí, wọ́n máa bọ̀ lábẹ́òkúta. Tó bá ti ń bọ̀ látọ̀nà Ìbàdàn tó ló ti fẹ́ máa bọ̀ ẹ, tó bá ti tó ṣẹlẹ̀, wàá bá àwọn èèyàn bẹ̀, wọ́n máa ṣe fún ẹ. Tó bá dé Sábó, wọ́n máa ṣe fún ẹ. Tó bá dé Bàtòkò, wọ́n máa ṣe fún ẹ. Tó bá dé Panṣẹ́kẹ́, wọ́n máa ṣe fún ẹ. Tínú bá bí ẹ, máa bọ̀ ráńdà kó wá mi wá. Kó sọ pé òun bèrè akúnú ẹ̀wù kó wọ́n máa nu ẹ pa. Ó bí bàbá yẹn lè máa bọ̀, wọ́n ò tiẹ̀ bí ẹ lè kó jáde lásìkò yìí. Tó o bá jáde, wọ́n tẹ̀jì ní ọ̀rẹ́dì, wọ́n ń wá ẹ káàkiri. Olórí burúkú, ọmọ onípángolo mọ́tò, wèrè tó ẹgbẹ́ ń tọrọ táyà ní táyà ẹsẹ̀ mọ́tò, wèrè òde já ẹsìn wín. Ìwọ níyà àti bàbá ẹ bá ìsọ̀rọ̀ ògbọ̀n sọ́mọ níwọ̀ yìí, àbọ̀ ti ṣe ẹgbẹ́ lọ́sibítù. Ọmọ tí bàbá àti ìyá bá bá sọ̀rọ̀ ó yẹ kó gbọ́ ni. Ọmọ tí wàá ti gbọ́, olórí burúkú, ọmọ àlè ni. Wọ́n ti ṣí wèrè gbé, ajá ló jẹ̀bi wèrè ní olórí burúkú. Ẹ̀sìn wọn wá sọ pé Ogun State ò dá, ayé ò ní dá. Wọ́n bí part one eléyìí tó bá bí ẹ̀rẹ̀ kó reply mi, wọ́n reply mi. Tó bá reply mi, káwọn forí gbárí wà ní kó lè máa fọ́ ẹlẹ́nu jagbala jagbala, ẹnu ẹni dọ̀ọ̀dọ̀. Olórí burúkú, ọ̀run náà ti sọ̀rọ̀ bàmọ́ wèrè làhán, kó dẹ́ mọ́rọ̀ ohun sọ síwìn. Ó wá ń bí àwọn Ògùn, ẹwọ́n bí mo kí ń jáde, àwọn Ògùn State, àwọn ọmọ Ògùn State gidi ló ń ké mi yẹn. Olórí burúkú, ẹ bá fẹ́ ya fọ́tò náà, ẹ fẹ́ ya, ẹ fẹ́ ṣe prank, olórí burúkú tẹ̀ ṣe náà, hòtẹ́ẹ̀lì lẹ máa lọ dúró sí. Ìwọ ṣòlì ẹ, àwa wà lógùn State, àwa ń jẹ́, àwa mú, àwa ti kọ́lé o, a tún gún machine ẹlẹ́sẹ̀ méjì. Tó bá fẹ́ rí sùn, a máa gun mọ́tò. Má fọ̀, Ògùn State ló dájú ní gbogbo state tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Ògùn State tiwa ni. Tó bá bù, ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Obi mo sì ń bọ̀, mi ti dò.
Ẹ má bínú, Ogun State ṣẹ̀dẹ̀rù bẹ́ẹ̀ ní governor. Ẹni tó bá rí kó jẹ́ governor Ogun State, kò ní dáa fún un. Ẹ wá lè ní governor lọ́la o. Mo fi kàbá búra, Òṣogbo èsẹ̀gbẹ́ yín, gbogbo Ọ̀ṣun State pátápátá wọn èsẹ̀gbẹ́ yín. Ayé yín ti bàjẹ́. Ogun State tó close to Lagos State, ẹ wò bí gbogbo state yín ṣe rí. Kò sọ̀nà Ogun State tí mo lọ kó darí. Ayé yín ti bàjẹ́. Bọ́mbà mi ti yọ, AC mi tún bàjẹ́ nínú Ogun State. Ẹ ní soríire o. Governor Ogun State ò ní soríire. Wàláì, ẹ kàn fìyà jẹ àwọn ará Ogun State ni. Ẹ wáyére, ẹ wáyére, olórí burúkú ni yín. Ebi gbàtọ́ ọmọ Portable yẹn tó pariwo wọn ní ọ̀nà tó ṣe ọ̀nà tó lọ́dọ̀ Portable, bó sì ti ń wo Ogun State láyé. Ogun State ò kì í ṣe road. Olórí ibú ni wọ́n. Tẹ́ bá fẹ́ ṣe next election, ẹ jẹ́ mẹ́ńtẹ́ fẹ́ lò wọ́n ní ẹnìkan jẹ́ yáyípo náà ń bọ̀. Tó bá dá, ẹ jẹ́ dìbò fún kó lè bá yín sọ̀nà. Wàhálà, Ọ̀ṣun State ẹsẹ̀gbẹ́ yín. Mo fi kàbá búra, tí màá bá fi wá gbé Ogun State yìí, tí màá bá fi wá gbé Ogun State yìí, mo fi Ọlọ́run búra, mo bọ̀, tí màá bá fi wá gbé Ogun State yìí kí n lọ gbé ní Ọ̀ṣun State, ó pé mi. Ayé yìí ti bàjẹ́. Governor olórí burúkú tẹ́ ẹ jẹ́, ẹ̀ ń kówó lù àpò ní ẹ̀ ṣe ọ̀nà kankan.
This morning, in my car, I read a message that was sent to me by a judge in Lagos State. And let me read that message to you. The judge said, "Your Excellency, I want to thank you for all the roads around Akute and Lambe axis. You have done serious work in Alagbole, Ajuwon, Toyin Street, all within the last 2 years. And Akute Okearo Road is under construction. We are very proud of you, Your Excellency, and we are walking about with our shoulders high." This is a judge. Judges don't lie. So for all those who cannot see all this, for all those who have resorted to sponsoring social media attacks or even sponsoring fake litigation, we know you are going to end up in an IDP. You know what an IDP is? IDP is a camp where we put internally displaced persons. Oh yeah, you got sọ. Where we put internally displaced persons. Àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí.